Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Ẹ ti mọ̀ wò pé abala bó ṣe ń lọ òun ló yẹ kí a bọ́ sí, àmọ́ a ní lè mú wá nítorí pé a tún ti ní àlejò míì tí a tún gbé wá sílé agbára lónìí tí wọ́n mọ̀ fi ìlù tí wọ́n fi dá wa lára yá. Ẹ mọ̀ pé ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn a ti gbé àyàn kan wá tí ó fi ìlù dá wa lára yá. Bẹ́ẹ̀ ni a tún ti gbé ẹlòmíì wá lónìí tí àwọn náà tún mọ̀ bá wa fi gọ̀ǹgọ̀ sílù tí a sì fi ẹsẹ̀ rajó. Orúkọ wọn ní Tèmítọ́pẹ́ Adéyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Mr. Oríìlú. Ẹ káàbọ̀ sí agbára.
Ẹ káàbọ̀, a dúpẹ́ pé àpè yín ẹ jẹ́.
Ẹ ṣeun. Mr. Oríìlú, nítorí nígbà tí mo dárúkọ yín, Tèmítọ́pẹ́ Adéyẹmí ò ní a mọ̀ tí ẹ̀ ń jẹ́. Báwo ni Mr. Oríìlú ṣe jẹ́?
Ṣe jẹyọ.
Ah. Orí yẹn ni ṣé ẹ ti rí ọba tó nílẹ̀ ló la ilẹ̀ mi kọjá. So nígbà tí mo bẹ̀rẹ̀ ìlú yìí, mo wò pé orúkọ wo ló tiẹ̀ lè yẹ iṣẹ́ tí mò ń ṣe. Mo dẹ̀ wò pé ọba tó nílẹ̀ ti la ilẹ̀ mi kọjá already, so ó ti fi ipa ọ̀nà tí mo máa tọ̀. So mo wá wò pé orí ìlú kì í ní irun. So ẹ rí báyìí. So ó ti wà ń bẹ̀ already, ó ti la ibẹ̀ kọjá already. Ẹ rí i pé orí yẹn gangan ni. So
Kì í ṣe pé èèyàn ló relé tó fẹ̀yìn fúnra yín
Pé, ẹlòmíì àwọn nítọ̀.
No.
lẹ́rù, torí ẹlòmíì ọ̀pọ̀ ju àwọn tá a ti ní lórí ètò yìí bí kọ́kọ́ ṣeré kan káwọn ọ̀rẹ́ wọn wò pé "Ah, orúkọ ìyá máa dà fún ẹ."
Àti bẹ́ẹ̀ wọ́n sì ó di tí wọ́n
Àmọ́ tiyín yàtọ̀.
Bó ṣe wá nìyẹn.
gbé lárugẹ. Ẹ ṣeun púpọ̀.
Kó tó di pé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pàápàá, mo fẹ́ kẹ́ ṣeré fún wa káwọn aráalé mọ̀ pé orí ìlú gangan gangan Bẹ́ẹ̀ ni, àwọn náà la gbé wá.
pé àwọn la gbé wá o. Kẹ́ bá wa sọ gọ̀ǹgọ̀ sílù.
Ẹ ṣeun.
Èmi ò béèrè nǹkan kan nítorí gbogbo ń tẹ̀lú, èmi ò mọ̀ túmọ̀ rẹ̀ o.
Àwọn eléyìí ò ń sọ̀rọ̀ onílù, àwọn ọ̀rẹ́ onílù rèé.
Ẹ bá ń bí pé kó bá mi dárúkọ ní tí ẹ lù.
Ẹ̀mí nífẹ̀ẹ́ kò dá ká máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́.
Ṣe fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, túmọ̀ ẹ̀ gan ni kẹ́ ẹ sọ, àmọ́ èmi mọ̀.
Ẹ ò ṣe Ọlọ́run ọba tó tó sìn, bàbá mo dúpẹ́, tèmi tìrẹ jẹ́ káyọ̀, torí ìwọ lọ́ba tó lè ṣe ìlú ọ̀run gbòógó. Bọ̀ èmi mo máa ń lo dòrèmí láti fi sọ̀rọ̀ fẹ́yàn. So mo máa ń sọ bí eléyìí pé rèmí rèmí mi rèrè rèmí mi dò dòmí rèmí mi dòmí dò rèmí mi dò rèmí rèrè rèmí rèmí mi dò rè dò rè.
Ah.
Rèmí rèmí rèrè rèmí mi dò mi rèmí mi dò mi dò rèmí mi dò rèmí rèrè rèmí rèmí mi dò rè dò rè.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ó ti mọ̀ pé Bẹ́ẹ̀ ni.
Àwọn ilé orí ìlú gan ni. Orí ìlú gan ni.
Ẹ wá jẹ́ kí a kan lu àbámi ètò gan.
Abẹ́. Ìgbà wo gan ó tó gbà wo gan tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìlú yìí?
Ọdún 16 báyìí.
Ah, ó ga.
Ilẹ̀ tún ta sóun náà.
Bẹ́ẹ̀ ni o.
Ah, ọdún 16 léléyìnbó 16 years nù.
Bẹ́ẹ̀ ni.
Ah, ilẹ̀ ta sí.
Ibo gan lẹ ti bẹ̀rẹ̀? Torí ọ̀pọ̀ èèyàn á máa ní àwọn bẹ̀rẹ̀ láti ilé ìjọsìn. Ẹlòmíà ní ọkọ̀ òun ráwọn tó ń ṣe, òun wò pé kóun kọ̀. Báwo gan ni ìrìn àjò tí ń ṣe bẹ̀rẹ̀?
Àti pé ṣé ìdílé àyàn gan lẹ́sẹ̀ ti wá ni?
Rárá o.
Ẹ wá láti ìdílé àyàn.
But ilé wa fẹ̀gbẹ́ ti ilé àwọn Aláyàndé. So tó bá ti da níbi ìgbà ọdún tí àṣeyẹ ti pọ̀, tí ò sí àwọn Èèyàn tó máa help wọn. So wọ́n máa ń pè mí pé, "Ah, jẹ́ ká jọ lọ, jẹ́ ká jọ lọ, jẹ́ ká jọ lọ, jẹ́ ká jọ lọ, jẹ́ ká jọ lọ," láì mọ̀ pé nǹkan tọ́lọ́run ti yàn fún mi nìyẹn, pé nǹkan tí mo máa ṣe là tí mo máa fi lówó lọ́wọ́ ni. So
Ẹ tí dẹ́ mi lóhùn pé níbo gan-an ni ìrìn àjò yẹn ti bẹ̀rẹ̀. Ṣé ilé ìjọsìn ni?
No.
Ṣé nǹkan tó kọ̀ wù yín ni àbí
Ibi àṣeyẹ ló ti bẹ̀rẹ̀ o, kó tó di pé a gbé wọ ilé ìjọsìn, torí nílé ìjọsìn wọ́n máa ń kà á sí pé nǹkan bí akíní ìmọ̀lẹ̀ ni, nǹkan òkùnkùn ni. Wọn ò fi taratara gbà á.
Àmọ́ wọ́n lu gángan náà lè jọsìn.
Ẹ wọn ò fi taratara gbà á nígbà yẹn. Wọn ò fi taratara gbà á.
Ó ṣe ṣé pé ó ṣẹ̀ ní ìtẹ́wọ́gbà ní ìsìn kákàkiri?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ni ìdí gan-an tó ṣe ń rò pé torí àwọn ẹlòmíràn máa sọ pé wọ́n máa bọ̀lù ní ilé ìjọsìn kẹ̀, kò sí, Ọlọ́run là ń sìn, kò sí pé à ń bọ òrìṣà kankan.
Ẹ mọ̀ pé
Báwo gan ni ó ṣe jẹ́?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà yẹn àwọn bàbá wa máa ń bọ ìlú ni, torí nǹkan táwọn bá àdáyébá ní nǹkan tí wọ́n mọ̀ nìyẹn kó tó di pé ilé ìjọsìn wá. So káwọn tó gbà á gbọ́, kán tó gbà á gbọ́ pé Ọlọ́run kan wà, so nǹkan táwọn máa ń bọ nìyẹn, ó ti wà ń bẹ̀. Téèyàn bá bọ́, téèyàn bá ń tíṣẹ́ yẹn bá ń lọ, téèyàn bá yẹ kó tó bá tásìkò téèyàn tó yẹ kéèyàn bọ́ tí ò bọ́, iṣẹ́ yẹn á máa fà sẹ́yìn nígbà yẹn.
Nígbà yẹn, àmọ́ kò rí bẹ́ẹ̀ mọ́.
Báyìí.
Ẹ ṣé nígbà yẹn náà pàápàá lọ sọ pé obìnrin pàápàá kì í lù ú?
Bẹ́ẹ̀ ni, tóbìnrin bá ti wà ní ìsun, bí àwọn bàbá ṣe máa ń sọ, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn. Dìsín mo máa ń sọ fún àwọn àbúrò mi tó súnmọ́ mi pé tó bá ti wà ní ìsun, mi ò kì í gbà kan fọwọ́ kàn.
kí wọ́n Fọwọ́ kàn án.
Torí bẹ́ẹ̀ ni Bíbélì Ọlọ́run gan, téèyàn bá wà ní ìsun, èèyàn gbọ́dọ̀ fọwọ́ kàn. So mímọ́ ni.
Irú obìnrin bẹ́ẹ̀ wá ṣàṣìṣe fọwọ́ kankan?
Tó bá ṣàṣìṣe, ìyẹn dáa, bọ̀ tán bá sọ fún tẹ́lẹ̀, wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́.
àsọtẹ́lẹ̀ kì í parọ́.
Ẹ tó bá wò ó pé ẹ mọ̀ káwọn obìnrin mi pàápàá máa ṣàfojúdi, máa pé ẹ jẹ́ ń wo nǹkan tó máa ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Ìyẹn òun ló mọ̀.
Ẹ ṣe pé kò lè mí rò pé àwọn èèyàn máa sọ pé a máa fi yọ̀já bẹ́ẹ̀.
Ẹ mọ̀ jẹ́ ó gbé yín kúrò ní ibi tí.
Ó dé jẹ́ kó dá mi lóhùn, àbí?
Wọ́n padà dá ọ lóhùn.
Ẹ dúró kọ́ kí o tó béèrè tiẹ̀. Ṣé òótọ́ ni pé obìnrin tó bá bóyá ó ń ṣèsùn, èmi ò mọ̀ o, tó dẹ̀ ṣàfojúdi tó gbé, á máa fi yọ̀jọ́ bẹ̀, àbí kò ní mọ̀nà dá?
Ẹ ara ẹ̀ náà nìyẹn.
Ẹ fẹ́ nà tán fún wa gangan.
Ara ẹ̀ náà nìyẹn.
Tó bá fẹ́ gba ìdáhùn lẹ́kùnrẹ́rẹ́, ó lọ rí wọn lẹ́yìn ìsìn.
Ó dáa. Ó ti gbọ́ o.
Tó gbọ́. Tó ẹ jẹ́ kí a padà sí ìbéèrè wa. Ní ẹni ó ti tó bí ọdún 16 tí ẹ ti bẹ̀rẹ̀, tàbí ẹja ti kọ́kọ́ mú báyìí, ẹ wá láti ìdílé àyàn rárá, ẹ kan àwọn, àmọ́ ilé yín fi ẹ̀gbẹ́ kan àwọn àyàn. Nígbà tí ẹ ń tẹ̀lé àwọn ọ̀rẹ́ jáde pé ẹ ń gbé gẹ́gẹ́ bí ẹ sọ pé kò tíṣẹ́ bá wà o, wọ́n pè yín o pé já lọ o, ẹ báwo ni àwọn òbí ṣe gbà pé gbà tá a láyàn ń lé wa, àyìn ṣe àyàn níbo ni tiẹ̀ tó wá jẹ́?
Làwọn òbí yín kọ sí?
Ah, ìhà tí wọ́n kọ sí ò dáa o. Kò dáa, torí ìdílé ọ̀mọ̀wé ni mo ti wá. So bàbá mi jẹ́ olùdarí ilé ìwé kan. So bọ̀ nígbà tí wọ́n wò pé wọ́n torí tán bá lọ, táwọn ara wọn bá lọ patí, tán bá rí mi ń bẹ̀, wọ́n á sọ fún wọn pé, "Ah, àmàrọ́ ọmọ yín o." Ah, kíní kan, wọ́n wá wò pé, "Ah, ọmọ mi kẹ̀." Wò pé ó jẹ́ ojútì fún wọn. So wọ́n kọ̀ mí lọ́mọ, bọ̀ nígbà tó wá yá, wọ́n wò pé wẹ́ bá a ṣe fẹ́ nìyẹn. Bọ̀ nígbà tí wọ́n wá gbà á gangan pé kíní o, nǹkan tọ́mọ ẹ fẹ́ ṣe ni. Nígbà tá a wà nílé ìwé, torí ilé ìwé daddy ni mo lọ. So nígbà tó fẹ́ yan àwọn alága bíi àwọn senior prefect, so wọ́n wá lọ fi mí jẹ alága onílù. Daddy wò pé ọmọ mi alága onílù, báwo ló ṣe ṣẹlẹ̀? So àtìgbà yẹn daddy tí wàá wò pé yes, kíní wọ́n wò pé ah, ọmọ olùdarí, ah, tí wọ́n bá tiẹ̀ sọ pé alága onílù, ó yẹ kán tiẹ̀ yí pé rárá. Bọ̀ ibẹ̀ ni wọ́n ti gbà pé yes,
Ìyá tó fẹ́ ṣe nìyẹn.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Ẹ ti jẹ́ ìtẹ́wọ́gbà.
Mo dúpẹ́ pé lénìí, ah, inú wọn dùn sí mi gidigidi.
Gẹ́gẹ́ bí mo bínú dákun, torí tí mo fẹ́ mú àyọ̀ tún papọ̀ mọ́ èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dárúkọ tán.
Ó dáa.
Gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ìdílé ọ̀mọ̀wé òun ni ẹ ti wá, pé bàbá tó bí yín lọ́mọ gan adarí iléèwé kan ni wọ́n. Ẹ ṣe ká ní ìlú yìí àyàbá òun ló jẹ́, torí àwọn òbí wa wọ́n ti ní àfojúsùn pé ọmọ mi tó bá dàgbà, lọ́ọ̀yà mo fẹ́ kó ṣe, tàbí ọmọ gangan fúnra rẹ̀ yóò ti ní à ń gbà mo bá dàgbà o, iṣẹ́ báyìí òun ni mo fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, dókítà ló gbọ́dọ̀ jẹ́.
Ẹ̀ pé gbogbo àwọn làwọn mo fẹ́ di lọ́ọ̀yà, mo fẹ́ di adájọ́, mo fẹ́ di dókítà, gbogbo ẹ̀. Ṣé àyàbá ní ìlú ni, àbí ńgbà tí ẹ ti wò pé ah, ojúlówó gan lẹ fẹ́ mu?
Àyàbá ni. Níbi àkọ́kọ́, àyàbá ni, torí àwò pé kò sí nǹkan kan tá a máa ń ṣe bíi Saturday, Sunday a máa wà nílé. Kò sí nǹkan tá a máa ń ṣe tá a bá ti dé láti ilé ìwé. Bí ọjọ́ Friday tá a bá dé ní aago 1, a wò pé ìgbà ẹni àṣeyẹsẹ̀ máa ń bẹ̀rẹ̀. Àyàbá la kọ́kọ́ pé bọ̀. Nígbà tó yá, a wò pé níbi tí ayé ń lọ yìí, nǹkan wà ń bẹ̀. Torí mo rántí ìgbà yẹn, àwọn Ghanaian ló máa ń ṣe bàtà fún wa. Bọ̀ báyìí, ó ti dà pé àwọn tó ti fi ọ̀rọ̀ bàtà kọ́lé, ralẹ̀, ra mọ́tò. So àti gbogbo nǹkan ti dà pé béèyàn bá ṣe mu lèèyàn ṣe máa ló ṣe máa fi ṣe nǹkan rẹ̀. So mo ti wò pé yes, iṣẹ́ mi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tí mo bá délé ni.
Àdúpẹ́.
Ẹ ṣeun. Èmi wọ́n fẹ́ béèrè pé láti iye ọdún tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí títí di wákàtí yìí, àwọn ìdojúkọ wo gan-an lẹ ti dojúkọ lẹ́nu iṣẹ́ tó ti tó gbà kan tẹ́ ti wò ó pé wo iṣẹ́ ìpápá jẹ́ ń fílẹ̀ jàre, bóyá àwọn ẹlòmíì pàápàá wọ́n fẹ́ kí n dì báyìí, wọ́n fẹ́ kí n dì báyìí, èmi náà mo yà sí.
bá yàbá tiẹ̀ ní.
Àwọn ìdojúkọ wo gan-an lẹ ti kojú láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Ó pọ̀. Ìdojúkọ yẹn pọ̀ bọ̀, àwọn kan wà tó jẹ́ pé kókó inú bẹ̀. Mo rántí ọjọ́ tí màá kọ́kọ́ wọlé ìjọsìn lọ lu ìlù. Mo bá èèyàn kan bẹ̀ bí àwọn èèyàn yẹn ó ti ń ṣe tipẹ́, ó ti mọ̀ ọ́ jù mí lọ. So tèmi bá ti tí n bá mo máa ṣáájú ẹ̀ dé kí n lè tètè show gbogbo nǹkan tí mo kó wá. Ìgbà yẹn mo ti máa kọ́ gbogbo nǹkan tí mo fẹ́ lù, mo ti máa fi sínú àpò mi. So kí n lè tètè bọ̀. Nígbà tó wá yá, tó bá ti dé báyìí, gbogbo nǹkan tí mo ṣe yẹn wipe off ni o. So mo á wò pé ah ah, irú mo ṣáà kíní yẹn motivate mi láti sọ pé kíní iṣẹ́ ẹni mo máa bench ẹ̀. So ìyẹn lọ bẹ́ẹ̀. So nígbà àwọn eléré tí màá kọ́kọ́ darapọ̀ mọ́, ọjọ́ tí mo kọ́kọ́ darapọ̀ mọ́ wọn, tí mo bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, ẹnìyẹn sọ fún mi pé kí n jòkó ná, kí n má worry, pé kí n má pé òun máa fún mi lówó pọ̀, kí n jòkó, pé gbogbo nǹkan tí mò ń lù pé kò bá ìlànà.
Bẹ́ẹ̀ ni.
So ọjọ́ yẹn mo sunkún pé ah, Tí mo dẹ̀ wá, tí mo wọṣọ tuntun, tí mo rí mo fẹ́ lọ ṣiṣẹ́ lẹ́ni.
Bà yín nínú jẹ́.
So àwọn ìdojúkọ tí mo dojúkọ pọ̀.
Báwo lẹ ṣe wá borí ẹ̀?
Níbi ká ṣiṣẹ́, à ẹ wò, a ṣáà tẹra mọ́ pé kínní o, so a máa ṣe iṣẹ́ wa ni. Ìgbà míì mi ò ní sùn lóru, mà jí, màá máa wò pé kíní kí ló wà ń bẹ̀, màá ṣe. So I will do it. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn.
Ṣé iṣẹ́ yìí nìkan lẹ wá ń ṣe ni, àbí ẹ mú nǹkan míì mọ́, bóyá ẹ múrin kíkan mọ́ ni o, bóyá ẹ ń ṣeré ìtàgé ni, àbí iṣẹ́ ìlú yìí nìkan gan lẹ wò pé iṣẹ́ oríran mi lélẹ́yìí?
Nígbà tí iṣẹ́ ìlú yìí ń lọ, tó jẹ́ pé mo ti ń lọ studio lọ ṣiṣẹ́, mo ti ní àwọn experience bí abéèyàn ṣe ń kọrin and then àwọn ọ̀gá tí mo bá rìn. So mo like àti kọrin. Kò sí beat tẹ́ lè play, mo máa kọrin sórí ẹ̀. So ọ̀gá mi máa ń wò mí pé orin yẹn lè fọ́ ni o, but màá kàn kọ́ tí màá lè gbọ́ báyìí, mo máa wá nǹkan ṣe. So ibi ìpáǹle yẹn àbí bóyá kí ní Erépá, ibẹ̀ ni mo ti ṣe àwo kan, single, mo lè sọ pé single.
Erépá.
So mo ní Má Bẹ̀rù lórúkọ ẹ̀. So and then gbogbo nǹkan tí mo pass through, mo wò pé kò sí bí ewé ṣe lè bọ́ lára igi kí Ọlọ́run má mọ̀ sí.
Ah, yóò wù mí kí a gbọ́ àwo.
Bẹ́ẹ̀ ni, Àwo wọn yìí.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a kàn dẹnu dúró díẹ̀, ká dókè lọ́hùn, kí ẹ̀yin náà tiẹ̀ lọ wo Àwo tí wọ́n dárúkọ fún wa yìí, kí lẹ pé àwo lẹ́ẹ̀kan sí náà?
Má bẹ̀rù.
Má bẹ̀rù. Ẹja dókè lọ́hùn kí a lọ gbọ́ àwo òun, à ń padà bọ̀.
Ǹjẹ́ ewé kan wà lè bọ́ lára igi? Ǹjẹ́ ewé kan wà lè bọ́ lára igi? Kọ́lọ́run máa mọ̀ sí o, kọ́lọ́run máa mọ̀ sí o. Bó ti wù kóòrùn ó yọ níyọ̀ rẹ̀, sánmọ̀ dúdú yóò wá. Má bẹ̀rù, má fòyà, má mikàn, má ṣojo. Má bẹ̀rù, má fòyà, má mikàn, má ṣojo. Ṣáà sì gbẹ́kẹ̀lé, òun ló lè ṣohun gbogbo fún ni. Ṣáà ti gbẹ́kẹ̀lé. Mímọ́ ológo dídán, ọba tá a kìkì tá ò lè kì tán, àkìkì tán ni ọba lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ṣáà ti gbẹ́kẹ̀lé, ṣáà ti gbẹ́kẹ̀lé. Bàbá àgbà arúgbó ọjọ́, ògbéni níjà kẹrù ó bó níjà, òrànmọ́ níṣẹ́ fàyà tí Elédùmarè, agbanilágbàtàn. Ṣáà ti gbẹ́kẹ̀lé, ṣáà ti gbẹ́kẹ̀lé. Ǹjẹ́ ewé kan wà lè bọ́ lára igi? Ǹjẹ́ ewé kan wà lè bọ́ lára igi? Kọ́lọ́run máa mọ̀ sí o, kọ́lọ́run máa mọ̀ sí o. Bó sì wù kóòrùn ó yọ níyọ̀ rẹ̀, bó sì wù kóòrùn ó yọ níyọ̀ rẹ̀, sánmọ̀ dúdú yóò wá, sánmọ̀ dúdú yóò wá. Má bẹ̀rù, má fòyà, má mikàn, má ṣojo. Má bẹ̀rù, má fòyà, má mikàn, má ṣojo. Ṣáà ti gbẹ́kẹ̀lé. Ṣáà ti gbẹ́kẹ̀lé. Ọba mi àrà ògbè lẹ́yìn aṣọ títọ́, Elédùmarè ọba mímọ́ mímọ́. Bí mo gúnyán fún ọ, ò ní jẹ, bí mo roka fún ọ, ò ní jẹ. Ṣáà ti gbẹ́kẹ̀lé, ṣáà ti gbẹ́kẹ̀lé, òun ló lè ṣohun gbogbo fún ni. Ṣáà ti gbẹ́kẹ̀lé, ṣáà ti gbẹ́kẹ̀lé. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Tó bá ṣojo aṣọ̀dá, ṣe kan bí òtútù, àṣekàn àmú bí ọ̀yẹ́. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe, kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ẹlẹ́bùrú ìtẹ́ ògbé níjà, kẹrù òbò níjà. A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ṣáà ti gbẹ́kẹ̀lé, ṣáà ti gbẹ́kẹ̀lé. Ègùdọ̀ kánjú, àtọ̀rọ̀ ń gbogbo lọ́wọ́ Ọlọ́run ọba. Ègùdọ̀ kánjú, ègùdọ̀ kánjú, àtọ̀rọ̀ ń gbogbo lọ́wọ́ Ọlọ́run ọba. Ègùdọ̀ kánjú, ṣáà ti gbẹ́kẹ̀lé, ṣáà ti gbẹ́kẹ̀lé. Òun ló lè ṣe òun fún ni, ṣáà ti gbẹ́kẹ̀lé.
Ah, ẹ̀yin aráalé, ẹ̀yin náà ti rí i, mo lérò pé ẹ gbádùn àwo orin ẹ̀yin náà ní bó ṣe ń jáde lẹ́nu wọn. Ah,
Pàápàá jùlọ pé ká gbẹ́kẹ̀lé.
Bẹ́ẹ̀ni, kò sóhun tó lọ́run lè ṣe, ẹ gbọ́kànlé Ọlọ́run.
ká ṣàgbẹ́kẹ̀lé Ọlọ́run.
Kí á tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa. Ó ti tó bí ọdún 16 tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ara ẹ̀ ò ní àwo tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán tí ẹ ṣe. Lẹ́yìn àwo yìí, yóò tún ti tó bí àwo mélòó tí ẹ ti ṣe jáde?
Ṣe mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ orin, iṣẹ́ mi kọ́ bọ̀.
Torí ó wù yín.
So a ti tún ṣe kan, à ń ṣe lọ́wọ́, kò tíì But ìyẹn náà, ibi ìpáǹlẹ̀ náà ló ti wá, ibi eré So
Ibi kákan ṣeré pa.
Ẹ̀hẹ́n, ó dáa. Ẹ jẹ́ ká wá wò báyìí, ṣé tá bá ní ká wo ìpínlẹ̀ Ondo tá a wà yìí, torí àwọn ẹlòmíì á máa sọ pé "Ah, ìpínlẹ̀ Ondo yìí kò tà dáadáa." Ẹ máa wò pé gbogbo èèyàn á máa ní ẹ tó bá táwọn bá ṣe ìwọ̀nba díẹ̀ lóńdó, àwọn kúrò lóńdó nìyẹn.
Ìlú Èkó yá.
Ẹ níwọ̀n ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ìwọ̀n ọdún tẹ́ ti fi bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé ẹ̀yin lè sọ pé ìlú Ondo yìí pàápàá ó gbè yín, àbẹ́yìn náà sì ń gbèrò pé tẹ́ bá fẹ́ blow bó ṣe máa ń sọ, ẹ máa ń láti lọ ìlú Èkó àbá Àbújá àbí kákàkiri?
Tó bá tẹ̀ ṣe díẹ̀ o. Ẹ gbà ló Èkó lọ àbí lọ Àbújá.
Gbogbo yẹn wà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo yẹn wà lọ́wọ́ Ọlọ́run, but àwọn àti dá àwọn ìlú kọ̀ọ̀kan láti lọ ṣiṣẹ́ yìí, láti jẹ́ kí wọ́n mọ̀ wá. So gbogbo ipa tá a kó náà ni kí wọ́n mọ̀ wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. So àwọn kan wọ́n ti ń wò wá tó jẹ́ pé àwa gan ò mọ̀ wọ́n. So tán ti ń wò wá káàkiri. So a ti lọ sáwọn ìlú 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 láti lọ ṣiṣẹ́ yìí dáadáa.
Kò ń ṣe pé ẹ̀yin gbèrò àti kúrò lóńdó?
Àti kúrò lóńdó.
Ṣé pé Oǹdó ń ta, ó ń tà fún yín dáadáa?
Tolúwa bá fẹ́ nìyẹn. Tolúwa bá fẹ́ láti mú mi kúrò yà, tó bá fẹ́ ni o.
Ó yá.
So
Ẹ tó bá di lọ́la báyìí, tó bá ní ó yá o, ìlú Èkó yá o.
ọmọ mi tó ṣe ní Oǹdó tó
Ó tó o, ìlọ́yà náà nù.
Ẹ̀yin bó wá lẹ́yìn tí ń gbà mí sí tiyín o?
Mo tiẹ̀ fẹ́ béèrè torí nígbà tí wọ́n kọ́ ń sọ̀rọ̀ lọ, wọ́n ní àwọn ti kọ orin táwọn fẹ́ nígbà kan.
Bẹ́ẹ̀ nígbà kan àwọn kó tó di pé ẹni yẹn bá ní rárá o, kò tí ì yá.
wọ́n pé, Kò tí ì sáyé o.
Báwo lẹ́yìn ṣe ń gbà mí sí tí ẹlòmíà máa gbà mí sí lórí ìrìn, lórí ojú oorun kákàkiri bẹ́yẹn?
Àbí tẹ̀yìn bá tẹ̀ tí ń lọ bí tẹ̀ ti fẹ́ lọ ìlú ọ̀hún ni ìmísí ò wá pé àtọ́bá débẹ̀ ohun tó lù rè o.
Ibi eré ni o, ibi eré. Ibi eré, ibẹ̀ ni mo ti máa ń wò pé yes, ó máa wá. But tó bá ti wá báyìí, tí n bá ti lè kọ sílẹ̀, ó ti tán nìyẹn, ó ti dúró. So bí n bá tiẹ̀ padà lọ ṣí, ó ti máa sink sí brain mi. But tí n bá ti kọ́, ó ti lọ nìyẹn. So
Ò dàbí àwọn wo wá lẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nídìí iṣẹ́ yín?
Pé àwọn tó ti
Torí àwọn ẹlòmíì náà máa wò yín pé kémi gan kí nǹkan tiẹ̀ dàbí orí ìlú.
Nǹkan tiẹ̀ lè gbági mú, kí n tiẹ̀ ṣe báyìí gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ń ṣe.
kí n lè gbá mọ́. Bẹ́ẹ̀ náà, àmọ́ bóyá ẹ̀yin náà ní àwọn kan tẹ̀ ń wò lókè pé ah, èmi náà fẹ́ dàbí ẹni yìí.
Àwọn tí mò ń wò lókè, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí èèyàn tó mú mi mọ ìlú yìí, tó sọ pé yes, kìíní kìíní, èmi àti ẹni jẹ́ ká jọ máa ṣe. Ìyẹn ni Ọmọọba Adébísí Àyànṣadé. So nípasẹ̀ ìlú yìí tí mo bẹ̀rẹ̀ sí ní mọ̀, mo bá Túndé Aláyàndé, mo dẹ̀ tún bá Kẹ́hìndé Aláyàndé, but orúkọ stage name wọn is T. So Túndé Aláyàndé yẹn, wọ́n máa ń pè ní Arápárí Gángan. So àwọn tí mo ń wo àwòkọ́ṣe wọn nìyẹn.
Ẹ tá bá wá ní pé ká wò ó, ní ìwọ̀n ọdún 5 sísìn, a mọ̀ pé ó ti tó bí ọdún 16 tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ti débì kan tí a sì dúpẹ́ fún. Tá bá wá ní pé ìwọ̀n ọdún 5 sísìn, níbo lẹ ti láfojúsùn pé mo ti fẹ́ kán rí orí ìlú o ní ìwọ̀n ọdún 5 sísìn?
Káàkiri ni o, torí tán bá rí káàkiri, ògo yẹn máa tàn. So a dẹ̀ dúpẹ́ pé Olúwa ti ń ṣe bá a ṣe fẹ́ kó rí, ó ti ń rí bẹ́ẹ̀ nípasẹ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba la gbójúlé. So
Gbogbo ọ̀rọ̀ yìí pàápàá ń jọ pé Ọlọ́run náà ni, ẹ̀sìn náà ni, bẹ́ẹ̀ ni lẹ́yìn Ọlọ́run kí lèèyàn lè ṣe?
Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Nígbà tí èèyàn bá fi tọlọ́run ṣe ńkọ́?
Èmi wá fẹ́ wò bí mọ̀ bóyá ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe fún wa lórí ètò yìí. Ṣé ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe fún bóyá Kaftan TV ni o, àbí kí gan lẹ fẹ́ ṣe fún wa ní òwúrọ̀ yìí?
Tá bá rí nǹkan tó jọ mọ́ iṣẹ́ mi, mo lè ṣe é.
Ó yá, fẹ́ kẹ́ fi lù, kẹ́ fi ṣeré fún wa.
Ó dà, ẹ fi lù kí Kẹ́ fi ṣeré fún Kaftan TV.
Kẹ́ fi ṣeré fún Kaftan TV, kẹ́ fi ṣeré fáwa náà, ká bóyá ká gbẹ́sẹ̀ àbí kí ló rò, akẹgbẹ́ mi, ká gbẹ́sẹ̀ lórí ètò, ká gbé bọ́dì wa.
ká fẹsẹ̀ rajó.
Nǹkan tí mo sọ ni pé àtọmọ kékeré àtàgbàlagbà, àtọmọ kékeré àtàgbàlagbà, Kaftan TV ní kẹ́ máa gbọ́. Ẹ má yí kúrò, ẹ má yí kúrò, ẹ tune ẹ̀.
Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ará lé?
Wọ́n ní ẹ má yí kúrò.
Ah, àárín mo nífẹ̀ẹ́ sí. Ẹ mọ́ yín kúrò, ẹ jọ ra wà ń bẹ̀. Tẹ́ bá yín kúrò, tẹlifíṣàn yín lè bàjẹ́ o.
Àìpẹnu.
Irọ́ bẹ́ẹ̀ ọ pé bí Kaftan TV náà ti lè rojú lówó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Òun la fi ní ẹ mọ́ yín, òun làyàn wá náà sọ pé mọ́ kúrò.
Àmọ́ ẹ má yí kúrò yẹn Èmi ò tẹ̀lé akẹgbẹ́ mi, àmọ́ ẹ má yí kúrò torí mi ò fẹ́ kẹ́rọ yín bàjẹ́ o.
Kẹ́tún lè rí wa wò lọ́jọ́ míì.
Kẹ́ ẹ lè tún rí wa wò. Ó yẹ ẹ ṣeré fáwa náà àbí?
Lóòótọ́ ni.
Ìbẹ́ ti ṣeré fún Kaftan. Ṣé sọ orúkọ mi orí? Mọ́jọ́ òjò.
Orí ni.
Wọ́n ní asọ̀dímùkẹ́ àkílẹ̀ sọ̀dímùkẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ orí
Ó di pẹ̀kí, ó di pẹ̀kí, ire gbogbo pàdé wa lọ́nà. Ó di pẹ̀kí.
Ṣé pé kò tiẹ̀ bá ń tí mo sọ, sọ̀dímùkẹ́ lèmi máa sọ.
Wà mo sọ pé ò mọ tún mọ rẹ̀.
Ìyẹn ló kọ́kọ́ wá ṣáájú.
Ẹ mo sọ ọ̀rọ̀ nílùú lèmi.
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ gbìyànjú tó tiẹ̀ mọ díẹ̀ nínú tí àyàn lù.
Ó dáa. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, àlejò wa.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ Lọ́wọ́ yín.
Ẹ ṣeun, a dúpẹ́.
Àwa náà sì gbàládùra fún yín nílé iṣẹ́ Kaftan pé àfojúsùn yín tí ẹ fẹ́ kí orí ìlú dé, ní agbára Ọlọ́run, ẹ débẹ̀, ẹ tún jù bẹ́ẹ̀ lọ.
Yóò débẹ̀, Ẹ má dẹ́kun àti máa ṣe ohun tó wù yín. Ọlọ́run á dẹ̀ fèrè síṣẹ́ yín. Ó dáa, kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ ẹni pàápàá àwọn pàápàá tó ń wò yín lé pé èmi gan fẹ́ dàbí orí ìlú yìí pàápàá àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ yín nílé, kí ni àmọ̀ràn yín fún wọn ní ṣókí?
Ìmọ̀ràn mi ni pé kí wọ́n ní ìfaradà. Gẹ́gẹ́ bí orin tí mo kọ pé kò sí bí òòrùn bó ṣe lè yọ ní ìhà rẹ̀, sánmọ̀ dúdú máa wà. Sánmọ̀ dúdú máa wà. But so kéèyàn fọkàn sí nǹkan tó ṣe pé kíní mo lè ṣe é, kéèyàn dẹ̀ pé igbá ẹ̀ ní orúkọ tó dáa. Wọ́n ní téèyàn bá pe igbá ẹ̀ ní àkàràbá, wọ́n máa fi kó ilẹ̀ ni. So nǹkan téèyàn bá fẹ́ ṣe, kó máa ṣèmọ́tótó, kó dẹ̀ lóòótọ́. Téèyàn bá ti lóòótọ́, kò sí gbogbo nǹkan téèyàn bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ó máa ṣe é ṣe. Kéèyàn dẹ̀ mọ Ọlọ́run, kéèyàn fọlọ́run ṣáájú. Kéèyàn fọlọ́run ṣáájú. Torí tí n bá débi iṣẹ́ báyìí, kí n tó ṣe anything, mo máa sọ pé àdáṣe ní ń mọ ìbà ò gbọ́dọ̀ ń mọ ìbà Ọlọ́run ọba ìbà. Má ṣẹ̀ wá bẹ̀rẹ̀ lórí bàbá àti ìyá mi kí n tó ṣe anything. So mo gbọ́dọ̀ fi tọlọ́run ṣáájú.
Ẹ ṣeun, àlejò wa. Ó dà pé èdè àyàn pàápàá ló ọpọ́n tún sún kàn báyìí.
Bẹ́ẹ̀, òun lọ́pọ́n tó sún kàn.
Èmi wò pé kí àyàn kan fi kan tì kan àbí kí ló.
Káyàn kan fi kan fi àyàn gbé àyàn wọlé.
Ẹ fi àyàn gbé àyàn wọlé. Báwo ṣe máa darapọ̀ mọ́ èdè àyàn. À ń padà bọ̀, ẹ̀yin aráalé, àmọ́ ẹ bá fi àyàn Kẹ́ fi gbé.
Ẹ fàyàn gbáyàn wọlé.
Àwa la nílùú wa, ìgúnnu lónìí tápà, tápà lónìí gúnnu. Àwa la nílùú wa, bàbá bàbá ta nílùú, ta nílùú, ta nílùú, bàbá tiwa lónílùú, ọmọ níbi lájẹ́ onílùú ní bàbá mi, Peter bàbá ọwọ́ lè tọ̀kẹ́, onílùú ní bàbá mi, ta nílùú, bàbá bàbá ta nílùú, ta nílùú, ta nílùú, bàbá tiwa lónílùú.
Ah, ẹ ṣeun púpọ̀.
Ṣeun.
Ẹ wo, ẹ jẹ́ kí a tún darapọ̀ máyàn lókè lọ́hùn, à ń padà bọ̀.